Àṣìṣe ńlá ni mo ṣe o lórí ọ̀rọ̀ tí mo sọ lórí ètò ààbò Nàìjíríà, ẹ mọ̀ọ́mọ̀ foríjì mi. Àrẹ̀mú Afọláyan ló máa ń pariwo tantantan bẹ́ẹ̀. Gbajúmọ̀ òṣèré tíátà Àrẹ̀mú Afọláyan ti tọrọ àforíjì o lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà lórí ọ̀rọ̀ tó sọ níbi ètò ìpolongo ìbò Èkó 57, èyí tí ọ̀pọ̀ àwọn òṣèré tíátà kópa níbẹ̀ láìpẹ́ yìí. Èkó 57 ṣe àkójọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún àtúnyànsípò ààrẹ Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu o níbi ètò ìdìbò gbogbogbò ọdún 2027. Ẹ ó rántí pé ní ọjọ́ Àìkú, ọjọ́ 15 oṣù kẹta ní ọ̀pọ̀ àwọn òṣèré tíátà tó fi mọ́ Rẹ̀mí Sùrùtù, Yomi Fash-Lanso, Adams Kẹ́hìndé tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Lẹ́gẹ́ Miami àtàwọn míín kó ara wọn jọ láti bẹ̀rẹ̀ ìpolongo ìbò fún Tinubu. Níbi ètò náà ní Afọláyan ti sọ pé òun buwọ́ lu ìyànsípò Tinubu lọ́dún 2027, tó sì sọ pé òun ṣe dáadáa àti pé ìrajaja ètò ọrọ̀ ajé táwọn èèyàn ń pariwo kò dé ọ̀dọ̀ òun rárá o. Bákan náà ló fi kún pé ọ̀pọ̀ àwọn ìròyìn tí wọ́n ń gbé kiri lórí ètò ààbò Nàìjíríà ni kò pọ̀ tó bí wọ́n ṣe ń gbé, àti pé ọ̀pọ̀ rẹ̀ ló jẹ́ pé wọ́n máa ń fi kún ju bó ṣe wáyé lọ o. Ó sọ pé tí ẹ bá wo ìròyìn nípa ìgbésùmọ̀mí, ẹ má dá wọn lóhùn, àkọọ́lẹ̀ lásán ni. Ọ̀rọ̀ tó sọ yìí mú kí ọ̀pọ̀ èèyàn faraya lórí ayélujára, táwọn míín sì ń fẹ̀sùn kàn án pé ó ti gbowó ló ṣe ń sọ bẹ́ẹ̀ o. Ẹ sì mí gbọ́ ni, ọ̀tọ̀ ni ohun tí mo sọ o. Àrẹ̀mú Afọláyan ló mà tún pariwo. Àrẹ̀mú Afọláyan ti wọ́ tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà lórí àwọn ọ̀rọ̀ tó sọ náà, bí ó ṣe sọ pé àwọn èèyàn sì òun gbọ́ ni o, nítorí kì í ṣe ohun tí òun sọ gan-an ni wọ́n gbé jáde nínú ètò náà. Ó ní látìgbà tí ìròyìn náà ti jáde ní àwọn èèyàn ti ń kàn sí òun, tí wọ́n ń fi èpè ránṣẹ́, táwọn míín sì ń pe òun láti jẹ́ kí òun mọ̀ pé ọ̀rọ̀ tí òun sọ náà kò bójúmu o. Ó tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà, àwọn olólùfẹ́ rẹ̀, àwọn tí wọ́n fẹ́ àyípadà rere fún Nàìjíríà, àwọn ẹ̀yà míín tó wà ní orílẹ̀-èdè bòmí o. Ẹ foríjì mi, èpè yìí pọ̀ o, mi ò sẹ́nikẹ́ni, ẹ sì mí gbọ́ ni. Ohun tí mò ń sọ ni pé tí èèyàn kan bá ń ka ìròyìn lórí amóhùnmáwòrán pé ètò ààbò dára, irọ́ ni wọ́n ń pa o. Onírúurú nǹkan ló ti ń lọ lórí ayélujára. Àwọn nǹkan sọ pé mo gbowó láti lọ kópa níbi ètò náà ni o, mi ò gbowó kankan o. Afọláyan fi kún pé níṣe ni ọkàn òun gbọgbẹ́ pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ lórí ayélujára o, nítorí òun mọ̀ pé òun ti ṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn pẹ̀lú àwọn ọ̀rọ̀ náà. Wọ́n jí ìyá ọ̀rẹ́ mi gan gbé, ọ̀pọ̀ mílíọ̀nù la fi gbà á kalẹ̀. Àgbà òṣèré náà tẹ̀síwájú pé ohun tí òun sọ níbi ìfilọ́lẹ̀ ètò náà ni pé àìsí ààbò tó péye ń bá Nàìjíríà fẹ́ra gidi, tó sì jẹ́ pé ìjọba kò jára mọ́ bí wọ́n ṣe máa ń fòpin sí i. Ohun tí mò ń gbìyànjú láti sọ ni pé bí èèyàn kan bá ń pariwo pé wọ́n ń bọ̀ láti apá ibì kan, tí ẹnìkan wá ń ka ìròyìn lórí tẹlifíṣàn pé kí ẹ má dá wọn lóhùn, pé ẹ fọkàn balẹ̀, ẹ má dá ẹni náà lóhùn o, nítorí ó ń ka ìwé lásán ni. Ó ní wọ́n jí ìyá ọ̀rẹ́ òun gan gbé, tí àwọn sì nílò láti san ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù kí àwọn tó rí ìgbà padà kúrò lákàtà àwọn ajínigbé o. Ó fi kún pé òun kò lè sọ pé ètò ààbò dára nígbà tí òun náà rí ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ o. Mi ò ṣe òṣèlú mọ́ o. Àrẹ̀mú Afọláyan tó kéde pé òun kò ní kópa o nínú òṣèlú mọ́, àti pé òun kò ní ṣàtìlẹ́yìn fún olùdíje kankan níbi ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀ o. Ó ní ohun tó mú òun kópa níbi ètò Èkó 57 tí Lẹ́gẹ́ Miami pé òun sí kò sẹ́yìn pé òun fẹ́ràn ètò náà nítorí jí ó jẹ́ kí ètò ìṣèjọba súnmọ́ aráàlú. Ó sọ pé bí ó ṣe jẹ́ pé èèyàn lè kàn sí àwọn alága ìjọba ìbílẹ̀ èèyàn lórí ètò náà ló jẹ́ kí òun kópa níbẹ̀ o. Ó wá sọ pé àmọ́ òun ti jáwọ́ nínú gbogbo ọ̀rọ̀ òṣèlú báyìí o, pàápàá nígbà tí àwọn olólùfẹ́ òun tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ àti okòòwò òun kò faramọ́ ohun tí òun ń ṣe. Mo ti jáwọ́ o nínú gbogbo ohun tó bá jọmọ́ ọ̀rọ̀ òṣèlú, mo ti dúró pẹ̀lú àwọn èèyàn mi báyìí o. Afọláyan Àrẹ̀mú ló ké tantantan bẹ́ẹ̀. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Kí lẹ̀yin náà rí sí ìròyìn yìí? Irú ojú wo lẹ fi wò ó? Ṣé lóòótọ́ ló gbowó kó tó sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí? Ṣé lóòótọ́ làwọn èèyàn sì gbọ́ kìí ṣe tó fẹ́ sọ nìyẹn? Ẹ fèròǹgbà yín sábàlá àríwísí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ wa.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára.
Ní Jígí Alára 24, bàbá gbogbo wọn.